Ìbà lọ́wọ́ Elédùmarè atẹ́rẹrẹ kárí ayé, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayé, ọba ha, ọba hùn, ọba ẹ̀hẹ̀ẹ̀hẹ̀, ògbéni níjà kẹrù òbò níjà, ọba funfun tó ń jẹ funfun, tó mu funfun, tó fi funfun ṣọlá, kábí yóò sí. Adédoyin Kókọ̀yí lèmi jẹ́. Ètò yín, ètò Ìmọ̀dọ̀tun, òun la tún mú wá fún yín lónìí. Ẹ̀yin náà mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, àwọn òwe Yorùbá, àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá, òun la máa ń tàn mọ́lẹ̀ sí. Ìkan nínú ẹ̀ la mú wá fún yín lénìí. Ó yá, ní kíákíá, ẹ pé àwọn tí wọ́n sí nítòsí, ẹ jẹ́ kí wọ́n wá bá wa lálejò. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí gan? Bí Yorùbá ló sọ̀rọ̀ náà pòwe, wọ́n ní bá a bá sọ̀kò sọ́jà, aráalé ẹni ní í bá. Ṣé pé adìídì rán aráalé ẹni lọ sọ́jà lọ sòkò lù wọ́n ni? Àbí báwo gan-an ni ọ̀rọ̀ yìí? Báwo gan-an ni òwe yìí? Báwo ló ṣe wáyé? Ẹ jẹ́ àtú ẹ tiẹ̀ jẹ́ ń bi yín. Ṣé nǹkan tó dáa ni wípé kí èèyàn lọ sáàrin ọjà? Bí gbogbo wa ṣe mọ̀ pé ọjà máa ń kún ni, èrò máa ń pọ̀ lọ́jà, kó ń tàn wá dọ́jà, kó wá mú òkòkò sọ gbà ó. Ó dẹ̀ mọ̀ pé òkò yìí ó máa ṣe ẹnìyẹn ní jàǹbá. Ẹni tó sọ̀kò kò mọ ẹni tó kò bá, bóyá ìyàwó ẹni, bóyá ọmọ ẹni, bóyá àna ẹni, bóyá ẹni tó tiẹ̀ ti ṣe lóore rí ni. Ṣe mọ̀ pé wádìí ẹ̀ báyìí, ó ti sọ̀kò, òkò ti ṣe jàǹbá tó máa ṣe. Kí ló wá fẹ́ gbẹ̀yìn ẹ̀? Kí ló fẹ́ tìdí ẹ̀ máa sọ? Kí ló fẹ́ ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Nídìí èyí, ní gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe nílé ayé, ẹ jẹ́ ká máa rántí wípé tá a bá ṣe bí ó ṣeé ṣe kó jára ilé ẹni látàbá. Ẹ jẹ́ ká rántí o wípé Yorùbá kò fààyè gba ìkà ṣíṣe. Gbogbo lè ṣe bí lè ṣe kà. Ẹ jẹ́ ká rántí pé igbá oró kì í fọ́, àwo oró kì í fàya. Ìwà tá a bá hù sílẹ̀, ó di dandan ká kó ẹ̀san ẹ̀. Àtúnírì jù báyìí lọ lénìí, ilé tiwa tó lọ. Ẹ má gbàgbé pé lórí ètò yìí, ètò Ìmọ̀dọ̀tun, la ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, la ti ń dára wa lárayá, la ti ń kọ́ra wa nípa ìṣe, àṣà àti ìjìnlẹ̀ Yorùbá. A dẹ̀ tún máa fi ń kira wa nílọ̀ lóòrèkóòrè. Ilé tiwa tó lọ báyìí, ayọ̀ àti ìdùnnú la fi pàdé. Èmi àti yín àní lọ́ọ́lọ́ àìdé, àwa là ń lọ, ẹ̀yin lá padà wá bá láṣẹ Èdùmàrè láyọ̀.